Ẹ̀yin tí Iremide Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo gbórúkọ tèmi ò yí padà, Iremide Alárìíyá. Èwo ni mo ti mú wá sórí ìkànnì yín lónìí? Ohun tí ẹ ti ń béèrè fún ni Ọ̀gbá Méjì apá kejì. Mo mọ̀ pé ẹ̀yin tèmi ẹ lè wait, ẹ máa fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sẹ́ ẹ̀ níbi tó tán sí yẹn lásán. Ó ṣe kí ni? Ó lọ fàáfàá. Sẹ́yìn tèmi, apá kejì ló ti wá ń ṣò lórí àfihàn yín báyìí. Òun náà ni. Ibi tẹ́ ti rí apá kìíní wò náà lẹ máa ti rí apá kejì wò. Orí Ògìdán TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfún. Kò ní ìdí kí tún máa sọ àwọn tó kópa ńbẹ̀, ẹ ti mọ àwọn tó kópa ńbẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti wo apá kìíní, ẹ máa ti mọ àwọn tó kópa nínú ẹ̀. Ẹni tẹ́yin bá wá nífẹ̀ẹ́ sí eré Ọ̀gbá Méjì, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Nǹkan tẹ́yin bá rí sí movie yẹn, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Bí ìyálé àti ìyàwó tó ṣe ń fúnra wọn gbàs gbòs gbò. Ah, but kò ṣe pé ìyàwó yẹn náà fẹ́, girl yẹn fẹ́ ṣe kíní tẹ́lẹ̀ o. But ìyálé ló jẹ́ kó like the girl, the woman dey frustrated na. Shey if na you too, if you dey frustrated, shey you no go voice out ni? You no go talk back ni? So the woman no jẹ̀bi na. The woman come, ah, the woman get frustrated. Na why the woman voice out, talk to ìyálé like that. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà tètè lọ wo Ọ̀gbá Méjì lórí Ògìdán TV. Kẹ́rí bàbá ń bá rí ibẹ̀. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe kí ni? Ẹ máa love movie yìí. This movie is very, very interesting. Very, very, very interesting movie. So ẹ̀yin tèmi, ẹ lọ wò ó. Ibi tẹ́ ti ń mọ́wó, tẹ́ ti fi ṣe data kò ní tán bí àpò yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wa ò ní fẹ́ tẹ́ fún gbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé eré àgbéléwò yìí wá ní apá kẹta àbí òní? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn eré, ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí lẹ máa fi mọ̀ bí ó ní apá kẹta àbí òní. So ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀. Ire o.